Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tí ń wẹ̀ bó ṣe ròyìn wọ́n ní ìta gbangba báyìí ló máa ti ń wẹ̀. Yóò rí lé sí ìyá tó bí Ìyábọ̀ ń gbé ní mansion. Mansion ni Ìyábọ̀ gbà fún ìyá ẹ̀ tó fi ń gbé. Kò yé ìyá ẹ̀. Ìyá tó bí Ìyábọ̀, ó ní property. Mention property tí ìyá ẹ̀ ní. Ìyábọ̀ wá láti ilé tó máa ń fi silver spoon tó máa fi ń jẹun. Bí wọ́n ṣe bí nìyẹn. Kò yẹ. Mother side Ìyábọ̀ Òjó, olówó ni wọ́n ń bẹ̀. Àwa mọ father side ẹ̀, but mother side ẹ̀, àwọn tó máa ń fi silver spoon jẹun ni. Wọ́n bí pẹ̀lú silver spoon ni. Kò ní dá fún yẹ wá káṣẹ́gẹ́ dá iska báwo bansa. Oyè Lizzy, ayé ẹ ti bàjẹ́. Tó bá fẹ́ sọ̀rọ̀, máa wo àwọn ẹgbẹ́ ẹ, lọ mú àwọn ẹgbẹ́ ẹ lójú títì. Ó ti yẹ bí wú àwọn. Ẹ má worry, ẹ má bá wa filẹ̀ dẹ̀dí sí, a máa flag, a máa bring wọn down. Ṣé kò yẹ yín sìn? Bí wú àwọn Àríkẹ́ yẹn sìn, that's your set. Àwọn set yẹn ni àwọn elébi bíi ti set yẹn. Ìyábọ̀ is not part of your set. Kò yẹ yà. Ìyábọ̀ ò bẹ́ẹ̀ dù. Ìwọ ló fẹ́ live lifestyle Ìyábọ̀ Òjó, and lifestyle Ìyábọ̀ Òjó is very very costly, very very costly, very very costly. Kò yé ìyá ẹ̀. Tó bá wo àwọn aṣọ tí Ìyábọ̀ Òjó máa ń wọ̀, ṣé o mọ̀ pé ó máa ń tag àwọn tó máa ń ran? Olórí burúkú ẹ̀, látijọ́ tó ti ń wà láyé àti ìrí kó tag ibi tó ti raṣọ rí, àrí ẹ̀ kó tag ẹ̀. Àwọn aṣọ tí Ìyábọ̀ Òjó ń wọ̀ yẹn is not my man, is not, it's so expensive. Àwọn aṣọ tó ń wọ̀, ó wà very very costly. Ẹni tí ò yó kò lè ra. Kò yé ìyá, kò ní yé ìyá ẹ̀. Òfò níyà ẹ̀ máa ṣe. Ó ti yẹ. Mo find me, mo find findings mi débẹ̀ ni. Ó ti yé ìyá. Mo find findings mi débẹ̀ ni. Ó ti yẹ, ó ti yẹ. Tí mo tiẹ̀ tún mọ mélòó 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 àwọn tó ń tà fún. Ó ti yẹ ń sìn. Wọ aláyé bàjẹ́. Ìwọ tó yẹ pé the only thing tó máa ń dùn mọ́ ẹ nínú ìgbésí ayé ẹ, òun ni kó máa balẹ̀ ayé àwọn èèyàn jẹ́. Ayé ẹ ti bàjẹ́, Lizzy. Kò sí nǹkan kan tó fẹ́ sọ. Nothing that you can say. Ìyábọ̀ Òjó is bigger than you. Kò yé ìyá ẹ. Ìyábọ̀ Òjó ga jù ìyá ẹ lọ. Kí ni mo sọ fún ìyá ẹ, Lizzy? Ìyábọ̀ Òjó ga jù ìyá ẹ lọ ní gbogbo gbà. Alákìísà ni wọ́n, Lizzy. Alákìísà ni ẹ. Òrìṣà aláṣọ, alákìísà ni ẹ. Àwọn aṣọ tó ti gbó. Olórí burúkú ẹ wá sọ pé wọ́n fi 3,000, ìwọ fi 3 million ṣe makeup. Jọ fún báwa tag ẹni tó ṣe makeup yẹn fún ọ. Tag ẹ fún wa pẹ́ni ló ṣe makeup yẹn fún ẹ. Tag ẹ. Aṣá rẹ nìkan tó ṣe makeup fún ẹ tó lè fún ní ₦5,000. Ìwọ ni wọ́n máa fi 3 million ṣe makeup pẹ̀lú gbogbo ojú ẹ tó ti bàjẹ́, pẹ̀lú gbogbo skin tag ayérayé. Níbi tí Farida wà tó lè bẹ́ẹ̀ yọ gbogbo skin tag yẹn dànù. Olórí burúkú ẹ, gbogbo skin tag ó ti balẹ̀ ayé ẹ jẹ́. Ó wá wá sórí social media lánàá, ṣùgbọ́n òun wà ní gbogbo ayé rí gbogbo skin tag ayérayé tó ti wá wá ní owó ní skin tag. Kí ló wá wà lọ́wọ́ ẹ̀ gbìgbìgbì? Gbogbo jigbìnjigbìn tó wà lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe wá rí? Gbogbo jigbìnjigbìn tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, báwo ló ṣe jẹ́ tó o bá ní skin tag, Lizzy? Gbogbo jigbìnjigbìn. Má gbàgbé fídíò mi tó gbé lánàá, má wá dá ṣó ti rí fídíò yẹn, má yọ kúrò lórí péjì. Má gbé fídíò, má ta dé bíbá rárá. Tó bá gbé fídíò mi péjì ẹ, voice mi ò ní sí bẹ́ẹ̀, má yọ. Kò yé ìyá ẹ. Ṣé wọn kó òrò kọ́kọ́ bẹ̀rẹ̀, má fi yí ẹ yí pé ìkà ni mí. Kò yé ìyá ẹ. Máa yọ fídíò yẹn tó ṣe lánàá, má yọ tó gbé voice mi yẹn. Mo ti ní link yẹn o. Ṣé o mọ̀ pé o block gbogbo péjì mi méjèèjì lórí péjì ẹ? Ó ti yẹ. O mọ̀ yí pé èmi kọ́ mansion sórí Facebook ni. O mọ̀ pé mo ní mansion lórí Facebook? Mo ní link yẹ. Kò yé ìyá ẹ. Mo kọ́ mansion sórí Facebook ni. Account méjì péré ló mọ̀ nínú fake profile mi. Just two my fake profile account, méjì péré. O block wọn àbí? O mọ̀ yí pé mo ní rẹpẹtẹ. O mọ̀ pé mo ní rẹpẹtẹ tí màá gbà wọlé wá sí orí péjì ẹ. O mọ̀, máa yọ. Mo fẹ́ sọ fún ẹ pé màá yọ.
Màá dẹ̀ gbé result sórí page ẹ̀, sórí page mi pé mo yọ. Next time, ó ní máa gbé fídíò mi. Kò yé yà, because what you started, you should be able to finish it. I don't like when you started something, you cannot finish it. Ó ti yé yà ẹ̀, kò yé yà ẹ̀. You can't analyze somebody's video and you playing it and you think that person will not react. Máa yọ. Tí bá dẹ̀ yọ, ṣo mọ̀ pé page yẹn máa lọ? Kò má sọ pé Anamáyẹ̀wá ló yọ page ẹ o, Anamáyẹ̀wá ló yọ page ẹ o. Ṣo mọ̀ pé tí bá tọwọ́ bọ page yẹn sì, ṣo mọ̀ pé ó máa lọ? Ṣo mọ̀ pé last one ni ló wà? Ṣo mọ̀ pé page yẹn ti ní red? Ṣo mọ̀ pé page yẹn ti ní red? Tí bá kọ́ ọ̀bọ̀ lẹ́ni tó ṣe wà yẹn, ṣo mọ̀ pé ó máa lọ? Tí bá kọ́ ọ̀bọ̀ page yẹn, ṣo mọ̀ pé ó máa lọ? Ṣo mọ̀ pé ò kì í gbọ́ràn? Ò kì í gbọ́ràn. Tí kò yẹ ò ń gbọ́ràn. Ìwọ tó ń flag gbogbo àwọn èèyàn tó gbé fídíò ẹ̀, o ò ní right, o ò ní effrontery láti gbé fídíò anybody. Ó ti yẹ máa gbé fídíò àwọn tó yẹ pé wọ́n máa fi ẹ́ sílẹ̀, wọ́n ní flag ẹ̀, but fídíò ti tèmi, don't tamper with it. I don't want to hear my voice on your page. Kò yẹ. Mo mọ minute tí voice mi ti bẹ̀rẹ̀ lórí page ẹ̀, mo mọ how many hours tó dé, kó bá lè mọ̀ pé mo ní time láti báyé ẹ̀ jẹ́ ju bẹ́ẹ̀ yẹn lọ. Mo mọ minute tí voice mi ti bẹ̀rẹ̀ látòrí page ẹ̀, mo mọ time tó finish ẹ̀. Kò yé yà ẹ̀, máa finish ẹ̀ totally. By the time tí bá ṣe tán, tí bá jẹ dinner tán, I will come back to your page and destroy your page. Kò yé yà ẹ̀, because olórí burúkú ni ẹ̀. You think you can have your cake and you think you can, àbí you can have your cake and eat it? Kò possible. Ṣó possible ni? Kò possible. O ò ní dá èèyàn lóró kò feel pé kó má dá ẹ lówó. Máa kick. O ò ní ṣe wú ẹ̀ mọ́. Kò ń ṣèwọ ló máa gbé page mi tí máa let go. O máa gbé fídíò mi, máa let go. Èmi Ọlọ́run ò ní jẹ́ tèmi tí wọ́n tó ń lọlé babaláwo from one place to another. Àwọn onílọlé babaláwo, but a máa fi nǹkan gún ẹ báyìí ni, tó máa gún ẹ, tó máa gún ẹ, tó ò ní nísìmí. A máa fi gún ẹ báyìí ni, ò ní nísìmí. I'm telling you, because you are a wicked person. Kò yẹ. Show tó ṣe lánàá yẹn, mo máa gbé show yẹn jáde. Show yẹn, mo máa gbé wálẹ̀ fún ẹ. Ò ní ṣe wú ẹ̀ mọ́ next time. Ṣó ti yẹ? Tó bá ń gbé gbogbo fídíò àwọn ènìyàn, ṣé kò yẹ ẹ́ sìn? Ò ń ṣe fídíò tèmi lọ máa gbé. Ò ní gbé fídíò mi mọ́. Ìwọ aláyé bàjẹ́. Ṣé Ìyábọ̀ Òjó ẹ lọ nínú ayé ni? Ìyábọ̀ Òjó ẹ lọ nínú ayé. O ti ever rí Ìyábọ̀ Òjó kó lọ ra award rí? O ti ever rí Ìyábọ̀ Òjó kó lọ ra award? Ibi tó ti máa mọ̀ pé class yàtọ̀ sí classless. You are a classless, Lizzy. Ó wà so classless. Ìyábọ̀ Òjó wà classic. Kò yé ìyá ẹ̀. Ìyábọ̀ Òjó wà classic. Ìyábọ̀ Òjó ganú ayé. Àwọn tó wá ń sọ pé àwọn tó ga nínú ayé, àwọn tó ga nínú ayé nìyẹn. Ìwọ ń bẹ̀rẹ̀ nínú ayé ni. Kò yé ìyá ẹ̀. Ìwọ ń bẹ̀rẹ̀ ni. Ìwọ ń nàgà, ó nàgà, ó mú ṣòro nínú ayé ni. Kò yé ìyá ẹ̀. Ìwọ ò ga kankan nínú ayé. Ta ni ìyá aláya ẹ̀ mú? Tó bá ti sọ bẹ́ẹ̀ náà ló sọ pé nítorí pé Ìyábọ̀ fẹ́ mọ gbogbo àwọn personality tó ń mọ̀, àwọn personality agbọ́tikúyọ̀ tó yẹ pé ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó gangan ló ń bá ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn personality tó sọ pé Ìyábọ̀ Òjó fẹ́ mọ̀, àwọn personality agbọ́tikúyọ̀ tó yẹ pé àwọn ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó gangan lọ́wọ́ tó lọ ajáàkì. Àwọn personality tó ń wá kiri. The only personality tí mo rí mú ẹ láyé ẹ, òun ni àwọn personality agbọ́tikúyọ̀. Personality láti agbọ́tikúyọ̀, àwọn nìkan ló náwó $1 fún ẹ. Àwọn nìkan ló náwó $1 fún ẹ. Owó ni wọ́n $1, ẹ má ṣì mí gbọ́. Ìwú ẹ ló wá fẹ́ sọ pé Ìyábọ̀ Òjó fẹ́ mọ àwọn personality ẹ ló ṣe ń bẹ ẹ̀jà. Tá ni wọ́? Ìwọ tó yẹ pé Ìyábọ̀ Òjó kàn máa fi ẹ ṣe súyà. Ìwọ tó yẹ pé súyà ló jẹ́ lọ́dọ̀ Ìyábọ̀ Òjó, á kàn mú ẹ bá mú ẹ, á mú ẹ báyìí, á fi ẹ ṣe súyà, wá mú ataṣúyà fi jẹ́. Ìwọ tó yẹ pé àsun ló jẹ́ lọ́dọ̀ Ìyábọ̀ Òjó, àsun, ordinary àsun, ìwọ náà fẹ́ máa sọ̀rọ̀. Ìwọ táyé ẹ ti ṣá málámálá, ìwọ tó jẹ́ nǹkan kan, ìwọ tó yẹ pé ó mọ̀ pé tí irú personality tó ń kígbe yẹn tó bá máa lọ́kọ wá ní ọkọ tó jẹ́ personality. Ṣebí wọ́n sọ fún mi pé láti ní problem, pé ó yẹ kó ṣe marriage ní month yẹn, bọ̀ ẹni tó yẹ kó fẹ́ gangan ni governor. Ó wá fi governor yẹn lẹ̀ torí pé láti ti ṣe láàánú rí. Ó wá fi governor tó wà ní Nàìjíríà sílẹ̀, governor tó wà lẹ́kọ̀ọ́ tó fẹ́ fẹ́, tó yẹ kẹ́ ṣe wedding, àbí? Ó wá fi governor yẹn lẹ̀ torí pé ó rí pé governor yẹn kò ní jẹ́ kó máa help láti.
Ó wá fi governor yẹn lẹ̀, ó wá lọ mú Láti, ó wá ṣe wedding pẹ̀lú Láti. Àbí pé Láti wà nínú ìṣòro gan, ìṣòro tí Láti wà, ó ní láti fi governor yẹn lẹ̀ ní, àbí torí ẹ̀ ló ṣe fẹ́ Láti? Torí pé ìwọ àti Ìyábọ̀ ò ṣe same same. Irú Láti yẹn kò lè kọnu sí Ìyábọ̀ ìgbà tí yóò fẹ́ ṣorí burúkú. Àtijọ́ tó máa ti ń sọ iye àwọn èèyàn tí Ìyábọ̀ ti bá sùn, ìjọ ti dárúkọ irú Láti yẹn rí pé Láti wà lára àwọn tí Ìyábọ̀ ti bá sùn? Ọ̀rọ̀ àwọn tí Láti máa ń bá sùn ni àwọn tó máa ń ta pàrágà, àwọn tó máa ń ta mọ́ínmọ́ín, àwọn caliber Láti nìyẹn, because those are the caliber of Láti tó lè bá sọ̀rọ̀. Because Láti tí ò lè sọ pé thank you, Láti tí ò lè sọ pé what is your name, Láti tí ò lè sọ pé welcome, Láti tí ò lè sọ bẹ́ẹ̀, Láti tí ò lè sọ pé go, Láti tí ò lè sọ pé I dey come, Láti tí ò lè express ara rẹ̀, Láti tí ò lè fún ní fork and knife níta kó fi jẹun, Láti tó yẹ pé tó bá gbé nappy fún, kò ní mọ ibi tó yẹ kó gbé sí. Tó bá déta tó fẹ́ jẹun, tó gbé nappy fún, kò ní mọ̀ pé ó yẹ kóun fi sọ́run aṣọ ni. Olórí burúkú máa sọ di bib, ó máa sọ nappy yẹn di bib, kò ní mọ̀ pé ó yẹ kó gbé sẹ́sẹ̀ ni, ó máa wèrè ẹ̀ máa sọ di bib ni. Láti táyé ẹ̀ ti ṣá málámálá, ìyẹn ló ń pè lọ́kọ. Ìwọ táyé ẹ̀ ti bàjẹ́, ṣáwọn personality tó pè lọ́kọ nìyẹn? Irú Láti ló fẹ́ ní lọ́kọ tó wá fẹ́ sọ pé o fẹ́ mọ̀yàn nínú ayé? Irú Láti, àwọn bíríkìlà bí ẹgbẹ́ ló máa mọ̀. Lizzy, kó sì lọ. Ó rẹ àwọn personality tí Ìyábọ̀ Òjó mọ̀ ni. Nígbà tí Ìyábọ̀ Òjó tó ṣe wedding fọ́mọ ẹ̀, Ìyábọ̀ Òjó na person, na person. Ìgbà tí Ìyábọ̀ Òjó ṣe wedding fún ọmọ ẹ̀, ó rẹ àwọn personality gidi tí wọ́n gbé dání. Ó rẹ àwọn personality gidi. Àwọn èèyàn fly, wọ́n fly out, wọ́n wá láti Nàìjíríà ní tí jet, kí lórúkọ àwọn plane land, ó ń land, ó ń land, ó ń land ni. Àwọn lèmi wọn private jet ni wọ́n gbé. Ìgbà tó máa ṣe ìwúyè olórí burúkú tó sọ pé ó ṣe, tó máa sọ pé ó ṣe kí ni, yèyé yèyé mẹ́ṣọ̀, yèyé mẹ́ṣọ̀, olè mẹ́ṣọ̀ tó máa sọ pé ó ṣe, bọ́ba ṣẹ̀sí tó máa sọ pé ẹ jẹ́, àwọn wo ló wá síbẹ̀? Ẹ́ àwọn personality ta ló wá síbẹ̀? Àwọn personality wọ̀wọ́wọ̀wọ̀, àwọn personality wọ̀wọ́wọ̀wọ̀ tó wá láti Libra, àwọn personality tó wá láti Libra, tó lọ sí Libra lọ ṣaṣẹ́wó, tó lọ sí Libra lọ ṣọmọ ọ̀dọ̀, àwọn personality tó kún bẹ́ẹ̀ ni. Those are the kind of personality tó ní Lizzy. Má máa fi Ìyábọ̀ Òjó kì í ṣẹgbẹ́ ìyá ẹ̀, ò lẹ́nu ń bẹ̀. Níbi tí Ìyábọ̀ Òjó bá wà, Ìyábọ̀ Òjó kì í ṣe àdó tòṣì. Ìwọ gángan làdó tòṣì. Orí gbèsè ayé ẹ̀, kò sókùnrin tó du ẹ̀ tó wálẹ̀. Wọ́n gángan làdó tòṣì. Ìjọ onísìnmi ò nísìnmi, ò rí bí Polo ṣe ń tọ́jú Ìyábọ̀ ni, ò rí bó ṣe ń tọ́jú Ìyábọ̀. Ìjẹ́ láti tọ́jú ẹ̀ bẹ́ẹ̀? Tí Láti bá tọ́jú ẹ̀ bẹ́ẹ̀, ò ní máa ráyè láti wá sórí social media. Tí Láti bá pamper ẹ bí Polo ṣe ń pamper Ìyábọ̀ Òjó, ò ní wá sórí social media, wá máa gbó lójoojúmọ́. Lizzy títún bọ́ sí tó tún ń ṣorí burúkú o, àní máa gbọ́ yẹn lórí social media. Ó lè ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ má rajà lọ́wọ́ Lizzy o. Ó ń scam ni. Lizzy is a scammer. Scammer ni Lizzy, ó dẹ̀ máa ń jalè. Ó lè ní Lizzy, ó ń gbá àwọn ní gbogbo fake aṣọ. Tí Lizzy bá sọ fún yín pé òun ṣe sales, irọ́ ló pa fún yín. Ẹ lọ wo aṣọ yẹn, wọ́n ti wo aṣọ yẹn láti many years ago. Níbo ló ti ń kó aṣọ wọlé? Níbo ló ti ń kó aṣọ wọlé? Jọjẹ́ ká mọ̀. Ìgbà wo ló ń rajà aṣọ tó ti dupu, tó ti lubricate, tó ti bàjẹ́ sínú ilé, tó ti bàjẹ́, tó ti di yánmayànmá, tó ti bàjẹ́ yánmayànmá? Ẹ má worry, ṣebí mo máa débi show yẹn, mo máa bàjẹ́, mo máa tọwọ́ bọ show yẹn. Ẹ jẹ́ jẹ dinner tán. Mo ti kọ gbogbo minute tí voice mi ti bẹ̀rẹ̀ àti voice mi tó ti tán, máa gbàjẹ́. Kẹ́ máa imagine, ìwọ aláyé bàjẹ́, ìwọ ló fo, Ìwọ ní jigbijigbi, ìwọ gbogbo ìgbésí ayé ẹ tó ti bàjẹ́ torí o fẹ́ lé Ìyábọ̀, o fẹ́ lé Ìyábọ̀, o fẹ́ lé Ìyábọ̀. Gbogbo ilé ayé ẹ bàjẹ́. Skin tag kún ní gbogbo ara ẹ ní, skin tag everywhere. You have skin tag all over your body. Olè, nítorí wọn ò jẹ́ ó jalè mọ́ lórí social media. Gistlover tó máa ń kígbe, Gistlover tó ó tú gbogbo àṣírí ẹ̀, bó ṣe máa ń já wọn lólè lórí Facebook, bó ṣe máa ń já wọn lólè lórí Facebook. Ó tú gbogbo àṣírí ẹ̀, bó ṣe máa ń já àwọn diaspora lólè. Torí ẹ̀ ló ṣe fẹ́ kú sọ́hùn Gistlover, bó ṣe máa ń já wọn lólè, àwọn tó wà ní diaspora tó yẹ pé àwọn gangan ní target ẹ̀. Bí woman kan báyìí ṣe ralẹ̀ lọ́wọ́ ẹ̀ ni mo sì ní àṣírí yẹn lọ́wọ́. Woman ralẹ̀ lọ́wọ́ ẹ̀, ilẹ̀ tó yẹ kó gbé fún woman yẹn kọ́ ló gbé fún ìmíì ló lọ gbé fún woman yẹn. Woman yẹn wá sọ fún ẹ pé òun fẹ́ owó òun. Mo ní voice ẹ̀, mo ní fóònù yẹn wà, mo máa wá jáde, mo máa gbé gbogbo ẹ̀ sórí péjì mi, máa gbé ti voice màmá yẹn, gbogbo voice ẹ̀ tó send sí ẹ, máa gbé sórí péjì mi. Ṣé kò yẹ? Mo ń bọ̀ nà. Mo máa wá jáde, mo máa gbé sórí péjì mi. Ìwọ yamayama. Oh. Mo máa jókòó, máa gbọ́ gbogbo receipt woman yẹn, mo máa wá gbogbo ẹ̀. Lizzy, mo máa wá gbogbo ẹ̀, mo máa kó gbogbo ẹ̀. Woman yẹn bẹ́ẹ̀ fa tó tún gbé ẹ lọ sọ́dọ̀ blogger. Woman yẹn gbé ẹ lọ sọ́dọ̀ blogger. Woman yẹn bẹ́ẹ̀ fà á, ó tún gbé ẹ lọ sọ́dọ̀ blogger. Àbí woman yẹn ò bẹ́ẹ̀ fà ó gbé ẹ lọ sọ́dọ̀ blogger? Ilẹ̀ tí woman yẹn rà kọ́ ló gbé fún. Ó gbé ilẹ̀ tí ò ní permit fún woman yẹn. Ilẹ̀ tí woman yẹn wà lamẹ́ríkà. Wọ́n máa gbé gbogbo ẹ̀ síta tí gbogbo aráyé máa rí, títí kan gbogbo voice note tí woman yẹn pátápátá àti bó ṣe sanwó fún ẹ pátápátá, gbogbo owó tí woman yẹn san pátápátá. Kò sọ pé ní tí tó bá fẹ́ ṣe kó ṣe pé Esabod ló ràn wá. O ti ń sáré pa ọmọ Esabod, ẹni tó ralẹ̀ lọ́wọ́ ẹ. O ní Esabod ló ràn wá pé kó wá bẹ́ ẹ jà. O ní Esabod ló ràn wá pé nǹkan tó máa lọ sọ lórí social media nìyẹn, pé Esabod ló sọ pé kó lọ gbé ọ̀rọ̀ ẹ fún blogger. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn? O ní òní fún nílẹ̀ mi, pélé yẹn ló máa fún, pélé yẹn, ilẹ̀ yẹn, iye tó ká owó ẹ̀ nìyẹn. Mo mọ̀nà iye tí owó ẹ̀ ká nìyẹn, pé iye tí owó ẹ̀ ká nìyẹn, pé owó tí owó ẹ̀ ká nìyẹn, ilẹ̀ yẹn tó rà yẹn, iye tó ká fún nìyẹn. Mo ń bọ̀. Oníye tí owó ẹ̀ ká nìyẹn, pé ilẹ̀ yẹn, iye tí owó ẹ̀ ká, gbogbo receipt woman yẹn máa kó sórí péjì pé sanwó fún ẹ. Oní ó sanwó kèlèkèlè ni, òdẹ ní fún lówó yẹn, pé because o ti lówó yẹn. Oní pé owó yẹn ó san kèlèkèlè ni, pé ó san owó yẹn kèlèkèlè ni, bí òdẹ ti fún lówó yẹn, o ò ní fún lówó yẹn, pé torí pé kèlèkèlè ló san owó yẹn. Àbó sọ bẹ́ẹ̀. Gbogbo receipt woman yẹn pátápátá ni máa kó jáde. Ìwọ ló máa pè wọ́n pé wọ́n máa san díẹ̀ díẹ̀, máa san díẹ̀ díẹ̀, máa san díẹ̀ díẹ̀, máa san díẹ̀ díẹ̀. Woman yẹn wá sọ pé òun ò fẹ́ ilẹ̀ tó fóun, pé ilẹ̀ burúkú ló fóun. Mo máa bí ẹ wá jáde, gbogbo receipt ẹ pátápátá ni máa pè síta táwọn èèyàn máa rí. Mo ti rí gbogbo, mo ti rí gbogbo kinní ẹ̀.
Mo ti rí gbogbo kí ló wúkọ ẹ̀ ń bọ̀. Mo ti rí gbogbo àwọn receipt ẹ̀, receipt ẹ̀ pọ̀ báyìí, orúkọ ẹ̀ dẹ̀ wà ń bẹ̀ pé sanwó, ó fún ní receipt. Ó ti yẹ bó bá ṣe sanwó, bóyá ó san 2,000 lẹ́ni o, bóyá ó san kinní kan lẹ́ni o, òun fún ní receipt bóyá ń sanwó yẹn díẹ̀díẹ̀, òun fún ní receipt bóyá ń san, òun fún ní receipt bó ṣe ń san, bóyá ń sanwó yẹn lòun fún ní receipt, bẹ́ẹ̀ ló ṣe ń fún ní receipt. Mo ń bọ̀ náà. Má bẹ́ẹ̀ wá gbogbo ẹ̀ jáde because ogun bó ọdún ẹni mo wà yìí, má bẹ́ẹ̀ kó gbogbo ẹ̀ síta. Àṣekè ta ló wá bó mi pé mo gbalẹ̀ lọ́wọ́ wọn? Àìmọye àwọn ènìyàn, àìmọye. Ṣáwọn tó wọ aṣọ lọ́wọ́ ẹ̀ tó wá bá mi ni? Ṣáwọn tó wọ aṣọ lọ́wọ́ ẹ̀ tó wà nínú UK tó gbaṣọ fún ni? Àwọn tó wọ aṣọ lọ́wọ́ ẹ̀ tó gbaṣọ fún, ṣáwọn yẹn la fẹ́ sọ ni? Tó gbaṣọ fún wọn, aṣọ tó ní tí wọ́n máa parọ́ pò ń tà. Ó tí rí nǹkan kan, Lizzy Anjorin, you have not seen nothing yet. For you to know pé Ìyábọ̀ Òjó is not your predicament. Òun kọ́ ló ń ṣe ilé ayé ẹ̀. Ìyábọ̀ Òjó ṣe ẹ̀wọ́ ló ń ṣe rẹ̀, nítorí pé o ti jalè jù. Ó wá wò bí abówó yẹn ṣe máa lọ títí láéláé nìyẹn. O ò jẹ́ kí Láti mọ̀ pé olè ló máa ń já kiri o, ó máa ń jalè ní o. O ò jẹ́ kí Láti mọ̀ pé ó máa ń jalè kiri ni. Wo ló fọ aláyé bàjẹ́ aláyé rún? Wo ló fọ aláyé bàjẹ́ aláyé rún? Ìwọ ló máa bọ́ síta, ló máa ní ẹ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó. Wọ́n bá bí ìyá rẹ̀, dárúkọ ẹ̀, dárúkọ ẹ̀. Ó rò bí ẹ gbogbo ayé ló fẹ́ máa lo ṣàwòwò idẹ sára ni. Ó rò bí ẹ gbogbo ayé ló fẹ́ máa lo ṣàwòwò idẹ sára ni. Sẹ́ńtọ́ bá ti lo ṣàwòwò idẹ, kò gánú ayé nìyẹn lọ́dọ̀ títí ẹ̀, nítorí pé wọ́n lo ṣàwòwò idẹ. Wọn ò dẹ̀ ní mọ̀ pé cheap cloth, aṣọ òṣì tó ti dànù kúrò nínú factory, táwọn factory people tó ti kọ́lẹ̀, aṣọ yẹn ló máa kó wá sórí social media, ló máa lọ kó gbogbo ₦91,000, wàá lọ fi ra stone, wọ́n máa fi stone sí, wọ́n máa fi stone sí, wọ́n máa fi stone sí, wọ́n máa fi stone sí. Wọ́n wá sórí social media, wọ́n á sọ fún wọn pé 3 million ni. Báwo ló ṣe máa tà ìgbà tí mọ̀mí ọba ńlá wà bẹ́ẹ̀ tí ò ta aṣọ fún wọn ní 3 million? Ta ló máa ra títí ẹ̀yẹ ní 3 million? Ìwọ olè aláyé bàjẹ́, àrà aṣọ gidi lọ́wọ́ àwọn èèyàn ní 3 million. Aṣọ tó yẹ pé at the end of the day, wọ́n bá aṣọ yẹn, àwọn tó mú aṣọ yẹn, wọ́n mú aṣọ yẹn ní £130, wọ́n mú aṣọ yẹn ní ₦130,000. Ó lé títí ó pè fún wọn ní 3 million. Ordinary lace, ordinary lace, ó pè fún wọn ní 3 million, ordinary lace. Wọ́n játijàti aláyé bàjẹ́. Èmi jẹ́ kó mọ̀ lẹ́ni pé Ìyábọ̀ kì í ṣe ẹgbẹ́ nínú gbogbo nǹkan, nínú pé wọ́n ní nǹkan nú ayé, Ìyábọ̀ fi jù ẹ́ lọ. Pé wọ́n ní ọkọ alálùbáríkà, Ìyábọ̀ fi jù ẹ́ lọ. Pé wọ́n bí ọmọ alálùbáríkà, Ìyábọ̀ Òjó fi jù ẹ́ lọ. Pé wọ́n wá bí ọmọ táwọn ọmọ yẹn tí wàá ṣoríire nú ayé, Ìyábọ̀ Òjó tún fi jù ẹ́ lọ. Pé wọ́n wá rí towó ṣe, Ìyábọ̀ Òjó tún fi jù ẹ́ lọ. Pé wọ́n fẹ́ ọkọ tó ní láárí, kò ń ṣe ọkọ tẹ́mù, Ìyábọ̀ Òjó fi jù ẹ́ lọ. Ṣé kò yẹ? Gbé Láti síta, yẹ ká rí Láti. Èló ni wọ́ọ̀tì Láti? By the time tí Láti máa dọ́dọ̀ ẹ̀, kò ní 200,000 nínú account. Bank account Láti was zero, was zero. Ilé tí Láti ń gbé, ó jẹ́wọ́ ń bẹ̀ ni. Ìwọ náà ló jẹ́ kí gbogbo ayé mọ̀ pé wọ́n ló sanwó ilé Láti. Ilé tí Láti àti Fọlá ń gbé, ó ń jẹ́wọ́ ilé ń bẹ̀ ni. Ìwọ ló jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìwọ ló máa ń sanwó ilé Láti, pé ìwọ ló máa ń fún Láti, ìwọ ló tún gbé mọ́tò sí Láti lẹ́sẹ̀. Ìwú ẹ̀ ló máa bọ́ síta, ló máa ní pé Láti billionaire ni Láti. Gba olódi billionaire. Ìwọ tó jẹ́ ká mọ̀ ní pé 2020 o sì gbé mọ́tò sí nídìí. Ẹni tó ń gbé mọ́tò sí nídìí, báwo ló ṣe wá gbé mu lọ? Iṣẹ́ wo ló ṣe? Ó yẹ kí EFCC, ó yẹ kó gbé Láti ní, ó yẹ kí EFCC gbé Láti pé iṣẹ́ wo ló ṣe ó fi sáré di billionaire, pé Láti ló léwó jù.
Láti tó lọ rent ní Temu, òun ló lówó jù. Onídá fún ìyá ẹ̀, ìyá ẹ̀ tó kú jálajàla yẹn kò ní yẹ. Ìwọ ló fọ aláyé bàjẹ́, olóṣì. Fọ́kọ gidi kó lè rí ọkọ ọkùnrin gidi lẹ́gbẹ̀ẹ́. Tó bá fẹ́ kán respect yẹ, Lizzy, ò ní lọ já ọkọ gbà. Ṣó mọ nǹkan tó ṣe lé ayé ẹ̀ táyé ẹ̀ fi bàjẹ́, fún gbogbo nǹkan tó ní láyé ẹ̀ ní ojú ọwọ́ ẹ̀ báyìí tó fi lulẹ̀? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ torí ó lọ já ọkọ gbà, ó lọ gbọ́kọ lọ́kọ, ó lọ gbọ́kọ lọ́kọ, òun láyé ẹ̀ fi bàjẹ́. So ò ní nísinmi, ò ní nísinmi. Wàá ké láàárọ̀, wàá ké lọ́sàn-án, wàá ké lálẹ́ ni. Ò ní nísinmi, ìsinmi jìnnà sí ẹni. Telling you, you have not seen nothing yet o. Ò tí ì rí nǹkan kan. Mẹ́wàá máa ṣẹlẹ̀ sí ẹ tó máa gbá ski. Ìwọ tó máa ṣẹ̀sìn, tó máa gbá ski, tó máa gbá ski liciously swagalicious, bí ẹ̀sìn ẹ ṣe máa gùn tó nìyẹn. Ìwọ olè. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, gbogbo ibikíbi tẹ́ bá wà, ẹ má gba nǹkan kan lọ́wọ́ Lizzy. Ilẹ̀ òòṣà ló ń tà fún yín, ilẹ̀ òòṣà òun ló tà fún yín. Ó ti yé yín sí. Ilẹ̀ tí ò sí nǹkan kan bẹ́ẹ̀, ilẹ̀ farmland òní Lizzy ń tà. Olè ní Lizzy ń jà, olè. Gbogbo àwọn aṣọ òṣì tó sọ pé òun tà yẹn, fake ni wọ́n. Abba fake. Àwọn aṣọ òṣì tó sọ pé òun ta, àwọn aṣọ wèrè, fake, they are all fake. Ó tí rí nǹkan kan, ó tí rí anything. Àmọ́ ẹyẹ bọ̀ lápò ni, ó ti yẹ. Àmọ́ ẹyẹ bọ̀ lápò ni. Ìwọ aláyé bàjẹ́. Guys, mo ò ní fi yín sílẹ̀ o. Ó ti yẹ yín sìn. Mo máa gbé aṣọ yẹn sórí péjì mi, guys. Ẹ máa rí aṣọ yẹn fully. Ẹ lọ nú aṣọ yẹn lọ́jà, kẹ́ rí aṣọ yẹn tó tà fẹ́ni tó wà nílùú òyìnbó ní 1.3 million. Ẹ lọ wo aṣọ yẹn lọ́jà. Aṣọ tó fi kó ọrùn lánàá, aṣọ tó fi kó ọrùn lánàá yẹn, ṣó ti yẹ yín yẹn? Aṣọ yẹn ló sọ pé òun ti ń yọ séèsì ẹ, òun ti ń yọ séèsì ẹ, òun ń ṣe séèsì ẹ. Kò sí nǹkan tó ń pè ní séèsì. Ọ̀dọ̀ ọba ńlá ti wà òkè. Ẹ máa rí aṣọ ìgbàlódé lọ́dọ̀ ọba ńlá tó ju size yín lọ, tí wọn ò ní kó stóònù Ìdúmọ̀tà sí. Ẹ rí lọ́dọ̀ ọba ńlá tán ní gbà yín, wọ́n ń gbà yín ni. Ó máa gbowó lọ́wọ́ yín, á máa fi bọ́ láti handicap, láti tó jẹ́ pé handicap ni, láti tó ń da tẹ́lẹ̀ náà, láti datọ́ datọ́, láti dọ̀dọ̀ yọ̀, láti awáyé má ṣe ohun rere nú ayé. Wàá fẹ́ ńlá. Guys, all I want to say to you ni pé Ìyábọ̀ Òjó ìyá ẹ̀ lọ, Lizzy. Ó ti yẹ, ó ti yẹ. Wá nǹkan míì sọ. Mo ní estate. Ṣé Ìyábọ̀ ní estate? Kò dìgbà tí Ìyábọ̀ Òjó bá ní estate. Jọ, kí lorúkọ estate yẹn? Olórí ibú part one. Kí lorúkọ estate tó ní? Ìyábọ̀ ò nídìí láti ní estate. Ṣé Ìyábọ̀ sọ fún ẹ pé òun ta lé ni? Ìyábọ̀ ò nídìí láti ní estate. Jọ, sọ orúkọ estate tó ní, because àmọ́ ti Fúnkẹ́ Akíndélé estate, àmọ́ ti estate Jennifer estate, àmọ́ kí lorúkọ estate tó ní, Lizzy Anjorin? Ẹ́ Lizzy Anjorin Paradise, kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀. Àárí fọ́wọn lórí, fọ́wọn lójú paradise, àárí ó fọ́ lójú, ajá màgbákò paradise, kò sí. Ó lulẹ̀, gbogbo ẹ lulẹ̀ ni. Olórí burúkú, awáyé má ṣe rere tí bàbá lábúlé ti fi sílẹ̀. Bàbá lábúlé ti padà gba Jésù Kristi pé Jésù lòun fẹ́ máa sìn. Ayé ẹ wá bẹ̀rẹ̀ sí ní lulẹ̀, ó máa lulẹ̀ kú ni. I'm telling you, ayé ẹ máa lulẹ̀ kú ni. Ìwọ olófò, aláyé bàjẹ́, aláyé run, yóò tí rí nǹkan kan. I'm telling you the truth, you have not seen nothing yet. Wàá jẹ páànù nínú ìyà. Ẹni tó bá tún sọ pé òun tún fẹ́ mú ẹ lọ́wọ́, àwọn náà máa tún jẹ páànù nínú ìyà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún un. Wàá ṣẹ̀sìn kú. Ẹ̀sìn nìkan ni oúnjẹ. That's the only thing tó máa ṣe láyé ẹ̀. Ìwọ olófo, lóòrùn, alákìísẹ́, elégbòlẹ́sẹ̀, alágbára gbígbẹ, ọlọ́yàn Temu, onídìí Temu, gbogbo nǹkan Temu ló wà nínú ìgbésí ayé ẹ̀. Ẹ mọ̀ ìgbà tó wáṣọ fún mi, bó ṣe ra Temu yan àṣì fún mi náà nìyẹn nígbà yẹn náà. Tẹ bá rántí ìgbà tó ránṣọ fún mi, adúrú ìdí tó wà nídìí mi yìí, tí bá tún wọ Temu sí, ó mọ̀ pé ó máa tóbi jù ní, ó máa so wà so obvious.
Wọ́ tì n bá sọ fún màmá yẹn pé kí ló dé tá à nira wa lára báyìí, adúrúdi pé kò lè.